Sọjí àgbáyé.
Ọmọ Babájídé.
Onísọjí àgbáyé o.
Ọmọ Babájídé.
Amen. A dúpẹ́ fún Ọlọ́run fún tó mú wa rí oṣù kẹfà, ọjọ́ keje nínú oṣù kẹfà ní lọ́jọ́ ajé. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní gbogbo tẹ́ tí ń gbóhùn yìí lọ́sẹ̀ yìí, mo pa á ní àṣẹ sínú ayé yín pé alágbára tó fẹ́ sọ ẹ́ sínú òkùnkùn ọ̀sán gangan nínú oṣù kẹfà, lórúkọ Jésù, ìmọ̀ Ọlọ́run kó tàn bá lórúkọ Jésù. Gbọ́ mi sà, ọ̀sọ̀rọ̀ ogun nínú ayé rẹ, èyí tó ń gbógun láàyè àti tó ń gbàbọ̀dé ogun sínú ayé rẹ lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, iná Olúwa sàn dànù lórúkọ Jésù. Gbọ́ gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta lẹ́nu mi. Àṣẹ kan ló mú ọjọ́ kó yọ, àṣẹ kan ló mú òrò kó máa rọ̀ lórí ilẹ̀ alààyè. Láti àkókò yìí lọ, ẹni tó ń dí ọ lọ́wọ́ láti dé ilẹ̀ ìlérí àti ilẹ̀ ìmúṣẹ rẹ, lórúkọ Jésù, ọ̀run fà á tuntun gbogbo tí gbogbo lórúkọ Jésù. Gbọ́ mi sà, ilẹ̀ ló pa Kórà, Dátánì àti ẹ̀wọ̀n Abrahamu torí pé wọ́n sọ̀tẹ̀ sí ẹni àmúrò Olódùmarè. Nítorí pé ó ń gbóhùn mi, fún ìwọ tó ń gbọ́ mi nígbà àkọ́kọ́ àtọwọ́ tó lè máa ṣí ẹ rẹ̀, alágbára tó ń fi ògo jẹ ọ́ níyà, tó ń sọ̀tẹ̀ sí ìlérí Ọlọ́run nínú ayé rẹ, lórúkọ Jésù, májẹ̀mú kó gbé pamọ́ lórúkọ Jésù. Gbọ́ mi sà, olóore tí ìran rẹ àti àlá rẹ tí ó yé, tí ó dẹ̀ fà ọ́ dìde lọ́sẹ̀ lọ́sìn kòǹgẹ́ lórúkọ Jésù. Oṣù kẹfà, ó sọ nípa oṣù pépé. Láti àkókò yìí lọ, ẹni tí ó tó bá pàdé, tí ohun tó ní èròǹgbà rẹ yóò fi ṣẹ lórúkọ Jésù, ó yá lọ ṣàgbákò ẹ̀ lórúkọ Jésù. Láti èní lọ, aláàánú ò ní wọ́n. Láti èní lọ, ìrànlọ́wọ́ láti ibi gíga kó dìde tí ọkàn rẹ. Oṣù yìí, oore tó gbarú ẹ̀ rí, àánú tó gbarú ẹ̀ rí, ìrànlọ́wọ́ tó gború ẹ̀ rí, ó yá kó lọ máa bá a pàdé lórúkọ Jésù. Láti àkókò yìí lọ, tá a bá rí alágbára èyí tó tún yọ sí ọ lójú oorun lórúkọ Jésù, májẹ̀mú kó sálé dá lórúkọ Jésù, kó sá lọ́gbẹ́. Bẹ́ẹ̀ lolúwa wí, kò ní yí padà. Àánú Ọlọ́run kó dí òtí ọ. Oṣù kẹfà yìí, kó rí orí Ọlọ́run gbà, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àyín tẹ́lẹ̀ máa ń pè fún ẹ̀bàdúrà, ẹ lè máa pè mí sórí 07032400836. I remain Prophet Moses Ọlọ́runfẹ́mi Bàbá Jésù lóyanjú ẹ̀. Have a blessed week. God bless you. Bye for now.